ALF Yorùbá TV.
Àyànfẹ́ aburú ń ṣe àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà náà, ṣùgbọ́n nígbà tá a sọ pé àwọn ò ní gbọ́, ikọ̀ ọmọ ogun lẹ́yìn náà láwọn ò ní gbà lórí ọ̀hún bá ń di kó máa lọ bẹ́ẹ̀. Mo ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé òun. Kó tó di àsìkò náà, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ta àsìkò yìí láti ẹsẹ̀ kùkú ká tó máa wọnú ìgboro lọ o. Ọwọ́ àwọn ọ̀dọ́langba tí àwọn ajínigbé mẹ́ta ní ìpínlẹ̀ Ondo, wọ́n ti lù wọ́n bí kúkú bí yíyẹ kí ikọ̀ Àmọ̀tẹ́kùn kan tó wá dá sí ọ̀rọ̀ wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjà àwọn Fúlàní àti àwọn ọ̀dọ́ Berom ní ìpínlẹ̀ Plateau, Ọlọ́run nìkan ló lè bá wọn yanjú rẹ̀ o. Ẹ̀mí ọlọ́dẹ ìbílẹ̀ méjì àti màálù tí òǹkà rẹ̀ jẹ́ 84 ló ti di àwátì báyìí lẹ́yìn táwọn ọ̀dọ́ Berom tán ṣe kọlù sáwọn Fúlàní darandaran. Bẹ́ẹ̀ ni ikú ogun ló ń pa akíkanjú lóòótọ́. Ọ̀kan pàtàkì lára àwọn agbésùnmọ̀mí ikọ̀ ISWAP ló ti dẹni àkọlẹ̀bò báyìí lẹ́yìn ogun tó wáyé láàrin àwọn tó ikọ̀ gbogbo lẹ̀ yìí ní ìpínlẹ̀ Yobe. Ó ti wá dójú ẹ̀ o, àwọn agbébọn náà ṣekú pa orí adé kan àtìyàwó rẹ̀ tó fi mọ́ ọmọ bíbí inú rẹ̀ nínú ìkọlù alágbára tó wáyé ní ìpínlẹ̀ Benue. Kí ló dé? Kí la ṣe fún yín? Àwọn Fúlàní darandaran kan náà fi gbé bọnu báyìí lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kan ikọ̀ ọmọ ogun lẹ́yìn wípé wọ́n ń ṣe ìkọlù sáwọn ní ibùbá àwọn táwọn fi ṣe ilé nínú igbó kan, ìtọ́sí láwọn ìṣe agbébọn tó sì ba gbogbo dúkìá wọn tán bà á jẹ́. Èdùmàrè máa pa wá mọ́ kúrò lọ́wọ́ ewu gbogbo. Ọkọ̀ agbépo kan ló sọ ìjánu rẹ̀ nù ní ìlú Ìbàdàn lẹ́nìí níbi tó sì ti yàbàrá lọ bá kẹ̀kẹ́ márúwá kan. Ó rí kẹ̀kẹ́ náà, ó rún jégéjégé. Ẹni tó sì jẹ́ awakọ̀ kẹ̀kẹ́ márúwá náà, ó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọra. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fún ròyìn lájẹ́ òbalẹ̀. Ẹ̀ Elédùmarè ló ní kó máa rọrùn àtàtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa, àmọ́ lóore ò fún gbogbo gbà tẹ̀fín dúró tì wá. Kókó olóròyìn náà lẹ́tí gbẹ́ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ǹjẹ́ ká máa sísọ lójú eégún, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù. Mo ní ká kọ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kùkú ká tó máa wọnú ìgboro lọ báyìí. Ọwọ́ àwọn ọ̀dọ́langba tẹ àwọn ajínigbé mẹ́ta kan ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ti lù wọ́n bíi kánkú bíi káyè ṣáájú kíkọ Àmọ̀tẹ́kùn kó tó wá gbà wọ́n sílẹ̀ o. Agbègbè tó pè ní Ìfira Àkókó níjọba ìbílẹ̀ gúúsù ìlà oòrùn Àkókó tí ṣe ìpínlẹ̀ Ondo oníṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá, ọjọ́ 23 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, gẹ́gẹ́ bí àlàyé tó ń tẹ̀ wá lọ́wọ́ àti fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ bí àyè bá gbà wá. Àmọ́ tá a bá láǹfààní láti ṣe àfihàn fọ́nrán ọ̀hún pẹ̀lú àwòrán tẹ̀ ń wò lójú mọ́máwòrán yìí, níṣẹ́ lẹ́rìí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ gbà tẹ́ bá kàn sí wa lórí ìkànnì WhatsApp, níbi tí wọ́n ti lu àwọn ọ̀dọ́langba mẹ́tẹ̀ẹ̀ta tán jẹ́ ajínigbé ọ̀hún nílùkulù. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n wá ṣe, wọ́n ní níṣe ni àgbẹ̀ kan àti ọmọ rẹ̀ náà lọ sí oko ní ọjọ́ kẹrin ọjọ́ ní ogúnjọ́ oṣù yìí inú oṣù kẹrin ọdún tá a wà, níbi tá a ti ṣe náà lẹ́yìn pé lójijì làwọn ajínigbé mẹ́tẹ̀ẹ̀ta náà yọ sí àwọn ènìyàn náà nínú oko, ṣùgbọ́n tí ọmọ àgbẹ̀ náà tó bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó sì júbẹ̀ ìwòrò níbi tí wọ́n sì jí bàbá rẹ̀ tán jí gbé kó tó di pé ó wá fi ìgbé bọnu lọ bá ikọ̀ Àmọ̀tẹ́kùn. Ṣùgbọ́n látàrí òjò àrọ̀rọ̀dá tó rọ̀, wọ́n ní kò jẹ́ káwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn kán lórí ọ̀fẹ́ láti rí bàbá náà gbà kalẹ̀. Nígbẹ̀yìngbẹ̀yìn, àgbẹ̀ ọ̀hún ó padà jàjàbọ́ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi. Lẹ́yìn bíi ọjọ́ 3 tó kúrò lákàtà wọn ló wá ṣe bẹ́ẹ̀ kẹ́fìn àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta nínú ìlú èyí tí wọ́n ra sìgá tó fẹ́ fà níbi tó ti fi gbé bọnu. Táwọn ọ̀dọ́ tó sì kù tí wọ́n wá dá sí ọ̀rọ̀ náà wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lu àwọn ajínigbé ọ̀hún nínú ìkulù kó tó di pé ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n wá dá sí i. Wàyí o, wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo níbi tí wọ́n ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ lórí ẹ̀sùn ìjínigbé náà fi kàn wọ́n. Ìjà àwọn Fúlàní àti àwọn ọ̀dọ́ Berom ní ìpínlẹ̀ Plateau, Ọlọ́run nìkan ló lè yanjú rẹ̀ o. Ẹ̀mí ọlọ́dẹ ìbílẹ̀ méjì àti màálù tí òǹkà rẹ̀ jẹ́ 84 ló ti di àwátì báyìí lẹ́yìn táwọn ọ̀dọ́ Berom tán ṣe ìkọlù sáwọn Fúlàní darandaran.
Abúlé tó pè ní Kum ní ìjọba ìbílẹ̀ Riyom tí ń ṣe ìpínlẹ̀ Plateau ó ní ìkọlù ọ̀hún ti wáyé láti ọjọ́ 23 oṣù kẹrin ọdún tá a wà yìí mọ́júmọ́ èní ọjọ́ 24 oṣù kẹrin ọdún tá a wà yìí. Ẹ̀tàn ṣe ní àlàyé pé ní nǹkan dédé aago 7 òwúrọ̀ ó ní àwọn ọ̀dọ́ Berom náà ṣe ìkọlù sí ibùba àwọn Fúlàní darandaran, níbi tí wọ́n sì ti ṣe ní àlàyé pé màálù tó nǹka rẹ̀ jẹ́ 84 ló di àwátì, 84 nínú àwọn màálù títí àwọn Fúlàní darandaran ọ̀hún. Nígbà tó sì ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀ méjì tí wọ́n wá ṣe ọdẹ ní agbègbè náà ó ní wọ́n ṣe kòǹgẹ́ ikú lásìkò tí ìkọlù ọ̀hún tó ń wáyé láàrin àwọn ọ̀dọ́ Berom àti àwọn Fúlàní darandaran, níbi tá ti dárúkọ ọlọ́dẹ Haruna Chiana àti John Ranka, ètí wọ́n ní wọ́n ṣe ikú pa wọ́n nínú ìkọlù alágbára ọ̀hún. Nígbà tó sì ní Marcus Pam ló fi ara gba ọgbẹ́ púpọ̀ tó sì gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn báyìí. Èyí wáyé lẹ́yìn tí ọjọ́ 22 oṣù kẹrin ọdún tá a wà yìí, níbi tá ti ní àwọn ọ̀dọ́ Berom ọ̀hún wọ́n tún ṣe bẹ́ẹ̀ jí màálù tó nǹka rẹ̀ jẹ́ 84 míì ní agbègbè tó pè ní níbi agbègbè tó pè ní ọjà Makera ní ìpínlẹ̀ Plateau. Níṣẹ́ ní oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń lọ báyìí wípé àwọn ọ̀dọ́ Berom ni wọ́n fi àyè sílẹ̀ fún àlàáfíà láti jọba ní agbègbè ọ̀hún, nígbà táwọn míì sì ṣe ní àlàyé nínú àwọn ọ̀dọ́ náà wípé àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ń ṣègbè lẹ́yìn àwọn Fúlàní darandaran, torí pé àwọn ọ̀dọ́ Berom ọ̀hún wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn, wọ́n sì dáàbò bo ilẹ̀ wọn ni, ṣùgbọ́n wọ́n ń ṣekú pa àwọn ọ̀dọ́ Berom nígbà tó sì ń yọ tó sì ń ṣe bẹ́ẹ̀ dáwọn Fúlàní darandaran ọ̀hún tó ń dá wọn sí. Mẹ́ta nínú àwọn ọ̀dọ́ tí wọ́n wá fi páńpẹ́ òfin mú onáàlẹ̀ wò lójú mọ́máwòrán yìí, níbi tó ti ṣe náà lẹ̀ wípé ìwádìí ń lọ lọ́wọ́ láti mọ àwọn tó ń da omi àláfíà agbègbè náà láàmú gan ní pàtó. Bẹ́ẹ̀ ni ikú ogun olóńpa akíkanjú lóòótọ́. Ọ̀kan pàtàkì lára àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP ló ti dẹni àkọlẹ̀bò báyìí lẹ́yìn ogun tó wáyé láàrin wọn àti ikọ̀ ọmọ ogun rẹ̀ yìí ní ìpínlẹ̀ Yobe. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún tá a wà yìí, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí míì pẹ̀lú wọ́n ṣe ṣekú pa ọ̀kan pàtàkì lára àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ti ISWAP tó pe orúkọ rẹ̀ ní tó ṣe ní àlàyé pé ó náà wà lára àwọn Shura Council, èyí tí wọ́n pe orúkọ tiẹ̀ ní Abu Jariri, ní nǹkan dédé aago 6 ìrọ̀lẹ́ ó kọjá ìṣẹ́jú 12 ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún tá a wà yìí lágbègbè tó pè ní Babangida. Ó ní ìkọlù kọgbà ọ̀hún ló ti wáyé láàrin ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti ikọ̀ ISWAP, níbi tí ó ti padà yọrí sí ikú ìkan lára àwọn ikọ̀ ISWAP ọ̀hún tẹ̀ ń wo àwòrán rẹ̀ lójú móhùnmáwòrán yìí. Níṣẹ́ ni wàá tún sọ ọdún mọ̀ pé ẹni tó jẹ́ olórí àwọn ikọ̀ ISWAP ọ̀hún ní agbègbè Lake Chad ó pàṣẹ fáwọn tó kù wípé kán lọ rè gbé òkú arákùnrin Abu Jariri yìí wá, níbi tí wọ́n sì ti ń gbìyànjú táwọn náà ti ń ṣe bẹ́ẹ̀ ogun bọ̀ láti wá gba òkú arákùnrin ọ̀hún náà tó ti pàdé ikọ̀ ọmọ ogun lẹ́yìn lọ́nà, tá sì tún rọ̀jò ìbọn léra wọn lórí, èyí tí ìbọn náà tó ń dún lákọlákọ kò jẹ́ kán láǹfààní láti débi tí wọ́n ti fẹ́ gba òkú arákùnrin ọ̀hún sílẹ̀. Làwọn náà bá fi orí mu ò pé kójúmọ́ ríbi gbogbo ara báyìí òun lóògùn rẹ̀ bójú ogun ṣe rí òun náà ní fọ́nrán èyí tẹ̀ ń wò ní ojú móhùnmáwòrán yìí. Ó ti wá dójú ẹ̀ wàyí o, àwọn agbébọn náà ṣekú pa orí adé kan àti ìyàwó rẹ̀ tó fi mọ́ ọmọ bíbí inú rẹ̀ nínú ìkọlù alágbára tó tún ṣe ní ìpínlẹ̀ Benue. Ìbẹ̀rù àti ìbànújẹ́ ó ti gbọ́kàn àwọn olùgbé agbègbè tó pè ní Olegabulu ní ìjọba ìbílẹ̀ Àgàtú tí ń ṣe ìpínlẹ̀ Benue lẹ́yìn tí àwọn agbébọn tí wọn kò mọ irú èèyàn tí wọ́n jẹ́ tán ṣe ìkọlù sí ààfin orí adé ti Olegabulu yìí lọ́jọ́ 23 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti ṣe náà lẹ́yìn pé ẹni tó jẹ́ ọba inú ìlú náà tó pe orúkọ rẹ̀ ní Momo Alexander Awoji ó ní wọ́n ṣe ikú pa àti ìyàwó rẹ̀ Abigail Awoji tó fi mọ́ ọmọ wọn Boniface Ochewo Boniface Ochowechi Enomiago àti àwọn míì tó tún jẹ́ olùgbé nínú ààfin ọ̀hún, níbi tó tún dárúkọ Ochowechi Ochekuwu àti arábìnrin Deborah Ochekuwu. Nínú àlàyé táwọn ọmọ ìlú náà èyí tí wọ́n ṣe, wọ́n láwọn ò ní orí pa wípé àwọn Fúlàní agbébọn náà wá ṣe ìkọlù ọ̀hún, torí wípé ìlú tó pè ní Olegabulu yìí àti ìlú kan náà ti jọ ń jìjà àgbà láàrin wọn, léyìí tán ni ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọ̀dọ́ inú ìlú tibẹ̀ náà wọ́n wá ṣe ìkọlù sí orí adé ọ̀hún. Nínú ìtàn àwọn ọlọ́pàá sì ní ìwádìí ń lọ lọ́wọ́ láti mọ àwọn èèyàn tó tún wúru ìwà láabi yìí ìtàn ṣe bẹ́ẹ̀ pa orí adé tìrantìran.
Kí ló dé? Kí la ṣe fún yín ná? Àwọn Fúlàní darandaran kan náà ṣe bẹ́ẹ̀ ké gbàjarè tó sì sunkún bọ́ta sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lẹ́yìn tán ni wọ́n ń ṣe ìkọlù sí àwọn ní inú igbó táwọn fi ṣe ibùgbé, tó sì ń ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá wọn tí wọ́n bàjẹ́. Fọ́nrán kan ló ti ń dá awuyewuye sílẹ̀ nínú ibi tí àwọn Fúlàní darandaran kan tó ti ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kan ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wípé àwọn kì í ṣe Fúlàní agbébọn tán rò báwọn èsì kì í ṣe bandit, ṣùgbọ́n táwọn ọmọ ogun ilẹ̀ yìí ń ṣe ìkọlù sáwọn ní gbogbo ìgbà, tó sì ń ba ọ̀gọ̀ọ̀rọ̀ ọ̀kadà èyí táwọn ti fi owó iyebíye táwọn ti fi rà tí wọ́n ń bàjẹ́. Nínú àlàyé fọ́nrán náà, níṣẹ́ náà sọ ní èdè Haúsá tiwọn, ibi tá ti sọ nímọ̀ wípé àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti ba ọ̀kadà tí kò dín ní 30 táwọn ní ní inú igbó náà tán ti bàjẹ́. Ó ní kàn ṣe ìwádìí dáadáa nípa àwọn ìṣe Fúlàní agbébọn àbí bandit, torí pé àwọn jọ ń gbé pẹ̀lú ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn ènìyàn tó jẹ́ olùgbé inú ìlú ọ̀hún ni. Kí ló dé tí wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ bá dúkìá wọn tí wọ́n ń bàjẹ́? Ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ọmọdé Nàìjíríà fi gbọ́ ọ̀rọ̀ wò, ibi táwọn kan ti ní wọ́n ń ṣe Fúlàní agbébọn lóòótọ́ torí wípé ohùn wọn tutù, bẹ́ẹ̀ ibi tí wọ́n wà yìí, àyè tí àwọn Fúlàní tán jẹ́ adaran tán máa ń wà ní. Nígbà táwọn míì sì sọ ọdún mọ̀ wípé ọmọlúwàbí kan kì í gbé inú igbó, bẹ́ẹ̀ náà tó sọ ọdún mọ̀ pé bóná ti rí owó tán fi ra ọ̀kadà tó lé ní 30 tán fi ń ṣe iṣẹ́ ìdára wọn èyí tí wọ́n ṣe ní àlẹ́ yìí pé wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde, àmọ́ káwa náà wo fọ́nrán ọ̀hún lóní belenja.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. To kun ga abun da ana faru da mu a nan, sojoji abun da suna yi mamu kuma. Kun gani, ba gona ba komai, amma kuma suna bi mu a daji, suna kashe mutane, suna kashe samike. Ba abun da aka yi masu, muna zama da mutane lafiya lau, mutanen Adezo. Ba abun da ya faru ba, mu san abun da ya turo su yana zuwa da su a nan. Suna kawo jirgi, suna zo da ma suna da motoci duka, suna zuwa wurin mu.
Haska masu anan, kaga wani gona anan ba wani gona anan ba.
Ka duba, duba, ba wani gona.
Haska masu Gefen nan kuma ga wurin da an ƙone kaya kuma ba gona a wurin.
Ka gani? Ka gani? Duka nan gidan Fulani ne suka ƙone, ka gani, yaran sanu gaba da su yi lebur da su.
Sojan nan, ku daina fa, ku daina yi mamu haka. Wallahi muna zama da mutanen Adezo lafiya, kuna zo kuna kase mamu dabbobi, kuna ƙone mamu masuna, kuna ƙone mamu kaya. Me muka yi maku anan?
Nan kuma daga yankin
Wani gona ne anan wanda ayi barna anan? Kun ga sanu wurin da sun si gona anan.
Daga yankin Adezo a Digofo.
Ẹ káàbọ̀ padà. Èyí tá a fi sẹ́nu wa ní dédé síbí, a máa gbàdúrà náà ní wípé k'Elédùmarè kó máa pa wá mọ́ kúrò lọ́wọ́ ewu gbogbo tó wù kó lè máa ṣẹlẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ọkọ̀ agbépo kan ló sọ ìjánu rẹ̀ nù, ó sì lọ yàbá kẹ̀kẹ́ márúwá níbi tó ṣe bẹ́ẹ̀ tó dúró sí. Ó rún kẹ̀kẹ́ ọ̀hún jégéjégé nílùú Ìbàdàn, ètò jẹ́ pé ẹni tó wa kẹ̀kẹ́ ó ti ṣe bẹ́ẹ̀ kí láyé wípé ó dìgbò ṣe. Nínú ọjà tó pè ní Òkè Àdó nílùú Ìbàdàn, ó ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti wáyé lówùúrọ̀ kùtù ní ọjọ́ 24 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti sọ mímọ̀ wípé ọkọ̀ agbépo kan ló sọ ìjánu rẹ̀ nù, ètò sì gbìyànjú láti má jẹ́ kí ìjàmbá kó ṣẹlẹ̀ sáwọn ènìyàn. Ibẹ̀ náà ni ó ti dùnra tó sì wa ọkọ̀ agbépo, ọkọ̀ epo náà tó sì wá kọjá lọ sí òdì kejì. Àmọ́ sí ìbànújẹ́, níṣẹ́ ló lọ rẹ̀ bá kẹ̀kẹ́ márúwá kan ètò wà ní ilẹ̀lẹ̀ tó dúró jẹ́jẹ́ jẹ́jẹ́ rẹ̀. Nínú àwòrán àti fọ́nrán tó jáde, wọ́n sọ dímọ̀ wípé tó jẹ́ àwa kẹ̀kẹ́ márúwá ọ̀hún ló ti ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní wàrà ṣẹṣà, nígbà táwọn oníkẹ̀kẹ́ márúwá akẹgbẹ́ rẹ̀ náà fi àkékọ́rí wípé wọn ò gbọ́dọ̀ gbé ọkọ̀ epo náà lọ àfi tó bá tó san owó ìtanràn ẹ̀mí tó bọ́ àti kẹ̀kẹ́ márúwá èyí tó bàjẹ́. Ọlọ́wọ́dún wọ́n fún wa ní fọ́nrán rẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Èdùmàrè ò ní jẹ́ kí aburú kó mọ̀ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Fọ́nrán náà ni mẹ́fì ṣẹ́nu ní dédé síbí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́. Ẹ kú àìbínú, ire àtayọ̀ látọjọ́ máa fi pàdé. Ó dàbọ̀.
Where is DSS?
Wọn ò gbọ́dọ̀ gbé tanker yẹn lọ, because tí wọ́n bá ti gbé tanker yẹn lọ, kò sí tí àwọn ṣe máa wá fún táwọn ṣe máa rí ìdájọ́ òdodo látọ̀dọ̀ àwọn ọlọ́pàá mọ́ ọ̀dọ̀ àwọn road safety. So wọ́n fárígá ní sí pé wọ́n ò gbé lọ ibì kankan.
ALF Yorùbá TV.